Make una come see, Jesus don do another good o. Make una come see, another one don happen again o. Tomu, tomu, izibe wulo vievie ni we. Tomu, tomu, izibe wulo vievie ni we. Make una come see, Jesus don do another good o. Make una come see, another one don happen again o. Tomu, tomu, izibe wulo vievie ni we. Tomu, tomu, izibe wulo vievie ni we.
Praise the Lord, O my soul, and forget not his benefits. Testify God's goodness in your life. Make una come see, Jesus don do another good o. Make una come see, another wonder happen again o. Tomu, tomu, izibe wulo vievie ni we. Tomu, tomu, izibe wulo vievie ni we. Come and see God's goodness.
Make una come see, Jesus don do another good o. Make una come see, another wonder happen again o. Tomu, tomu, izibe wulo vievie ni we. Tomu, tomu, izibe wulo vievie ni we.
You don thank God for your life today? You dey see the things wey God dey do for you? Know say everything about you na God. For my life, na so so good wey God dey do eh. For your life, na so so good wey God dey do eh. For our lives, na so so good wey God dey do eh. Many people no get helper for this world, but e go surprise you say this kind people dey go university finish and make am for life. Some don sick serious, money to go hospital no dey, but dem don well. Some wey no bin get pikin, God then give them children. See, as you dey fit sit down, stand, waka, eat, enter toilet, wee and poo freely. Na who dey do am?
Na God dey do for you.
Na who dey do am?
Na God dey do for you.
Money no fit buy life o.
Na God dey do for you.
E no dey give pikin.
Na God dey do for you.
Money no fit give peace o.
Na God dey do for you.
Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni izibe nua. Izibe wulo vievie ni ki mẹ we.
Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni izibe nua.
Psalmist says, count your blessings, name them one by one, and it will surprise you what God has done. Ovie izibe mẹ suẹni, kuno ni mọmọ nukpa. Eni kpoli fi bozai, ade ebora wulo vie ovie ni kienu. Igba na ze udi gha ya ọmọ kie bi o. Gba no ya ghẹ, a ni die wọ. Eni bozai. Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Izibe wulo vievie ni ki mẹ we.
Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni we. Mẹsẹmẹ, izibe wulo vievie ni izibe.
Kraist obọ. Imẹ lakpọ, Jesu bi rọ kẹ emi yẹ. Imẹ lakpọ, Jesu blọbu kẹ emi yẹ. Imẹ lakpọ dọ mrẹ bẹ, Jesu Kristi du obọ. Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi ni yẹ. Jesu biẹbi kẹ mi ẹmi ni yẹ.
Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi ni yẹ. Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi ni yẹ. Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi na no we do.
Ikpọ ina mi kiẹn da, wọ biẹ imẹ lẹ sẹ ayiba ibomọ.
Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi ni yẹ. Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi ni yẹ. Ẹni du mi yẹ, Jesu biẹbi kẹ mi ẹmi na no we do.
Nano we ye bi mo, nano we ye bi mo, nano we ye bi mo. Izibe wọ sọmzẹ, izibe wọ sọmzẹ, izibe wọ sọmzẹ.
Wọ sọmzẹ.
Wọ sọmzẹ.
Wọ sọmzẹ.
Wọ sọmzẹ.
Wọ sọmzẹ.
Kule, kule, ayiba kule.
Kule, kule, ayiba kule.
Ayiba mi e bi mo bo ite ni wa bo kule.
Kule, kule, ayiba kule.
Wa sọ bọ ma we yo wa bo ko ma.
Boma, boma e, ayiba boma.
Ebi ze bi ro we yo wa bo ibo mo me.
Boma, boma e, ayiba boma.
Bana, bana e, ayiba bana.
Bana, bana e, ayiba bana.
Awa fi ro we yo wa bo to ka ikule mo.
Kule, kule, ayiba kule.
Ẹrẹ fi ro we yo wa bo to ka ikule mo.
Kule, kule, ayiba kule.
Wa do ka ikule.
Wa do ka ikule.
Wa do ka ikule.
Wa do ka ikule.
Wekule mo, wekule mo,
wekule mo, wa do ka ikule. Wekule mo, wekule mo, wekule mo, wa do ka ikule.
Ovie ni zẹ wuli mi ni kugba nẹnẹ. Eyin rẹ ni pe, zẹdẹ ni fa nu akisẹ. Tata, sanu kusayo. Hallelujah. Bọsọ, bọsọ, e, ni bọsọ izibe.
Bọsọ, bọsọ, e, ni bọsọ izibe.
Ẹni zibe wulu mi ni bu mi ni eni bọsọ enya iye.
Bọsọ, bọsọ, e, ni bọsọ izibe.
Noa, Noa, e, izibe Noa.
Noa, Noa, e, izibe Noa.
Muke ọmọ fanẹ, eni vana ke aye.
Noa, Noa, e, izibe Noa.
Ezibe ni mama ne wani, eni bọsọ enya iye.
Bọsọ, bọsọ, e, ni bọsọ izibe.
Ni mama ni tọsẹlẹ kẹkpẹ ni eni bọsọ enya iye.
Bọsọ, bọsọ, e, ni bọsọ izibe.
Mọ fi ye wa, eni vana ke aye.
Noa, Noa, e, izibe Noa.
Bianfe, eti ni kpelu ọgẹ die nẹ la ya zẹ. Yana yẹrẹ. Wọ ya mọ kunu bẹrẹ mọ hospital nẹ. Sasa zuọ. Mo ge ya wọ.
Izibe Noa.
Mo mo la wọ.
Izibe Noa.
Mo bi ye wọ.
Izibe Noa.
Ano aye,
ano aye, ano aye, izibe Noa. Ano aye, ano aye, ano aye, izibe Noa.
God has been so good, so You are passing through, there is hope. He who has been doing will do again. So shake your body now and praise his name. Father, we thank you. We say thank you.
We say thank you, thank you, Father.
We say thank you, thank you, Father.
We say thank you, thank you, Father.
For all your goodness to us, we have come to thank you.
We say thank you, thank you, Father.
For healing us, we have come to thank you.
We say thank you, thank you, Father.
Jehovah God, Father, you are so good. Everybody is testifying you are so good. Our Father, we say thank you. We sing and praise your name. You give special skill to physically challenged ones to do what ordinary they will not have done. Our Father, we say thank you. We sing and praise your name, our Father.
Our Father, Father, you are so good. Everybody is testifying you are so good. Our Father, we say thank you. We sing and praise your name.
Some without hands are using their feet or mouth to do what hands should, like artwork. The deaf and the dumb are using their hands to communicate. You care for the poor. What an excellent God you are. You are meeting everyone's need at your will. Evangelist Cletus Oko, Evangelist Monday Geregere, Evangelist Nathan Aibakeme, Pastor H.K. Moses, Pastor Michael Ekpewulu, Pastor I. Lamek, the host of other ministers and your children are appreciating you for your goodness and saying, "Our Father, we say thank you. We sing and praise your name." Akpọtẹmọwẹ. Ọkẹrẹmẹgẹrẹ wa rẹ kpọ, inebi gba ye mo. Elder Francis Oki wa rẹ kpọ, inebi gba ye mo. Pastor Tonye wa rẹ kpọ, inebi gba ye mo. Pastor Ikaye kpọ ikule mo. Akpọtẹmọwẹ. Ebe na kpọnẹ wọ sọ gba zẹ, ẹdibẹ bọdi gba ovie wọ lọgọ ni mo, ebe na kpọnẹ, eni vana ke wọ, eni kpọli vi bọ so wa. Gbani gọngẹ wa na yọ na gbala wa, gbani kulegẹ kẹzẹ ni wa ni mo, mami gọngẹ wa na yọ na gbala wa. Ẹni kpọli vi bọ so wa, ebe na kpọnẹ. Pastor Izibẹ kẹni ọwọ sẹ ivanu akọwọwọ. Mani I know wẹzẹ ni wọ ke adagala mi ni. Elder Riches Bagri, ivanu akọ, mo vie wọ mẹ suai. Elder Werwen Pri Johnson, vanu akọ mo. Sini ko yin san ni zẹ mfama mi bu egenene. Ni wọ kia ẹn gban fama dagala. Elder Bessie Odom, ivanu akọ, mo kia ẹn wọ kia ẹ. Izibẹ, wọ kiri gba.
Meze, bani ekpe gili zedere ikpezebo isomuni.